Ẹjọ́ lásán, èèyàn tó bá láròjinlẹ̀ yóò mọ̀ pé ó yẹ kó ń dúpẹ́. Iléyá ọdún tó kọjá o, ọ̀pọ̀ èèyàn lámọ̀ tó ń bẹ láyé. Ṣùgbọ́n kó tó dọdún èyí o, àwọn kan ò sí nílé ayé mọ́. Ọlọ́run tó dá wa sí o, ó màmá yẹ ká fọlọ́run lọ́pẹ́ kó má ṣọdún eléyìí fún wa níkẹyìn tá ó fi dágbére fáyé.
Ọdún Iléyá ti dé o, múmìnì múmìnà, àdúpẹ́ fọlọ́run tó dá wa sí o, tílé ọdún èyí tún bá wa láyé.
Ọdún Iléyá lọ́dún kan tí pọ̀pọ̀ ṣinṣin yẹn máa ń tàn káyé, ìdùnnú máa ń yí wa ká ní mùmíní mùmínà kárí àgbáyé. Gbogbo àwọn ránṣọránṣọ àtẹ̀yí tí ò lè ránṣọ dánmọ́rán tó bá pẹ́ kó tó gbàṣọ fún wọn, ò ní rí ìgbà tó rọ́wọ́ wọn kún. Àtúmọ̀ ẹran níṣọ níṣọ nílé àwọn èèyàn tó fẹ́ pàfọ́dún. Owó yẹn ká máa ní fura o, bóun tó bá dùn máa ń léwu nínú. Ẹ jẹ́ ká ṣọdún pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́dún tó dùn máa wà níbẹ̀rẹ̀ o, kó má padà dẹ́kun bọ̀dún bá tán.
Ọdún Iléyá ti dé o, múmìnì múmìnà, àdúpẹ́ fọlọ́run tó dá wa sí o, tílé ọdún èyí tún bá wa láyé.
Ọdún Iléyá ọdún kan tún ni táwọn ẹlẹ́ran àgbò máa ń rówó. Ó sì tún ṣeé ṣe kí wọ́n jẹ gbèsè lẹ́yìn ọdún kí wọ́n kó gbá sílé. Eléyìí wá ọ̀rọ̀ gúnfẹ̀ láwìn, tàwọn tún wá ọ̀rọ̀ gbòkò sanwó. Ìgbà mélòó wọ́n ní gbá fi irun sọ́jí ayé rẹ̀ má tàwí ẹran mọ́. Torí Ọlọ́run kọ́ ló fẹ́ pa á fún. Àfẹ́ ayé ló ti dùn mọ́ wọn lára. Kò wá jẹ́ kí wọ́n tún ní ìtìjú mọ́. Ṣé túláàsì wá lè rán pípa ni irun tó jọ̀ràn yàn bóyá Lẹ́kí? Má jẹ gbèsè torí ẹ̀ràn léyà òun fìdínú ṣe ń tajà rẹ̀ bá ká.
Ọdún Iléyá ti dé o, múmìnì múmìnà, àdúpẹ́ fọlọ́run tó dá wa sí o, tílé ọdún èyí tún bá wa láyé.
Ọdún Iléyá tún lọ́dún kan tó yẹ ká bẹ̀rù Ọlọ́run tó tó. Àwọn tí wọ́n ń ta ohun jíjẹ bí ìrẹsì àti gàrí àtàtà bọ́dúbọ́dé àfọwọ́lé o, ara kò sì fowólé rárá. Àtàwọn tí wọ́n ń wa mọ́tò lásìkò ọdún ni mọ́tò ń wọ́n. Onímọ́tò ó ti jẹ́ o lọ́la ìṣe wípé owó epo wọn. Àtàwọn tí wọ́n ń tògúfe pẹ̀lú adìyẹ gólóbà lásán. Gbogbo nǹkan àwọn àdéhùn gẹ́gẹ́lẹ́ o ní gbogbo àsìkò tọ́jú kan bá dé. Eléyìí tí wọ́n mọ̀ wá lára o, bẹ́ẹ̀ sì ni kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó yẹ ẹ jẹ́ ká ṣàtúnṣe o, kí wọ́n bá èrè tá a bá jẹ fọ́dún kó lọ́lù bá ń rí ká fún wa o. Kí jẹkújẹ èrè kó má bójú owó jẹ́.
Ọdún Iléyá ti dé o, múmìnì múmìnà, àdúpẹ́ fọlọ́run tó dá wa sí o, tílé ọdún èyí tún bá wa láyé.
Báríkàdé sàlà kú ọdún o.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Báríkàdé sàlà kú ọdún.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Iléyá eléyìí ò ní jáṣe mọ́.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
A ti ṣe iná ká tún ṣe mí.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Nínú owó pẹ̀lú àlàáfíà.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Iléyá eléyìí ò ní jáṣe pẹ̀kun.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Ọdún tó ń bọ̀ ò ní bá wa lẹ́wọ̀n.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Kò sì ní bá wa lọ́sibítù.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Oníṣòwò, ẹ bá mi ṣámí.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Gbogbo oníṣòwò, ẹ má ṣe dákẹ́.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Oníṣẹ́ ìjọba, ẹ máa ṣàmì.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Ọmọ ìbùkún ló ń ṣàdúrà.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Ṣèkínàtù ló ń ṣàdúrà.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Iléyá eléyìí ò ní jáṣe mọ́.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Kó tó dọdún tó ń bọ̀ kálékún lọ́pẹ́.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Kó tó dọdún tó ń bọ̀ kálékún lówó.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Ẹni wọ́n mọ kọ́ ló ń fún lọ́mọ.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Ọmọ ìbùkún ló ń ṣàdúrà.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Iléyá eléyìí ò ní jáṣe mọ́.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Wípé ọdún eléyìí ò ní jáṣe mọ́.
Ẹ̀mí á ṣe púpọ̀.